Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ kẹjọ oṣù kejì ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìdè nípa ìbákẹ́gbẹ́. Àkọ́sórí wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 1 ẹsẹ̀ 1. Ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, àti tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Orin Dáfídì orí 1 ẹsẹ̀ 1. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Númérì orí 16. A ó ka ẹsẹ̀ 1 dé ìkẹta, a ó tún ka ẹsẹ̀ 28 títí dé ẹsẹ̀ 35. Númérì orí 16 ẹsẹ̀ 1 dé ìkẹta. Ǹjẹ́ Kórà ọmọ Iṣari, ọmọ Kóhátì, ọmọ Léfì, àti Dátánì òun Abiramu, àwọn ọmọ Eliabu, àti Òun ọmọ Pẹ́lẹ́tì, àwọn ọmọ Rúbẹ́nì dìmọ̀. Wọ́n sì dìde níwájú Mósè pẹ̀lú 250 ọkùnrin nínú àwọn ọmọ Ísírẹ́lì, ìjòyè nínú ìjọ, àwọn olórúkọ nínú àjọ, àwọn ọkùnrin olókìkí. Wọ́n sì kó ara wọn jọ pọ̀ sí Mósè àti sí Árónì, wọ́n sì wí fún wọn pé, Ó tó gẹ́ẹ́, nítorí pé gbogbo ìjọ li ó jẹ́ mímọ́, olúkúlùkù wọn, Olúwa sì ń bẹ láàrín wọn. Nítorí kí ni ẹ̀yin ha ṣe ń gbé ara yín ga ju ìjọ Olúwa lọ? Númérì orí 16, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 28 títí dé ẹsẹ̀ 35. Mósè sì wí pé, nípa èyí li ẹ̀yin ó mọ̀ pé Olúwa li ó rán mi láti ṣe gbogbo iṣẹ́ wọ̀nyí, àti pé èmi kò ṣe wọ́n láti inú ara mi wá. Bí àwọn ọkùnrin wọ̀nyí bá kú bí gbogbo ènìyàn ti í kú, tàbí tí a bá sì bẹ̀ wọ́n wò bí a ti í bẹ gbogbo ènìyàn wò, ǹjẹ́ Olúwa kí ó rán mi. Ṣùgbọ́n bí Olúwa bá ṣe ohun tuntun, tí ilẹ̀ bá sì la ẹnu rẹ̀, tí ó sì gbé wọn mì pẹ̀lú ohun gbogbo tí í ṣe tiwọn, tí wọ́n sì sọ̀kalẹ̀ lọ sí ipò òkú láàyè, nígbà náà ẹ̀yin ó mọ̀ pé àwọn ọkùnrin wọ̀nyí ti gan Olúwa. Ó sì ṣe bí ó ti parí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí ní sísọ ní ilẹ̀ là pẹ̀rẹ̀ nísàlẹ̀ wọn, ilẹ̀ sì ya ẹnu rẹ̀, ó sì gbé wọn mì, àti àwọn àti ará ilé wọn, àti gbogbo àwọn ènìyàn tí í ṣe ti Kórà àti gbogbo ẹrù wọn. Àwọn àti ohun gbogbo tí í ṣe tiwọn sọ̀kalẹ̀ lọ láàyè sí ipò òkú, ilẹ̀ sì pa ẹnu dé mọ́ wọn, wọ́n sì run kúrò nínú ìjọ. Gbogbo ènìyàn Ísírẹ́lì tí ó yí wọn ká sì sálọ nítorí igbe wọn, nítorí tí wọ́n wí pé, kí ilẹ̀ kí ó má bàa gbé wa mì pẹ̀lú. Ẹsẹ̀ 35, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Iná sì jáde wá láti ọ̀dọ̀ Olúwa, ó sì run àwọn 250 ọkùnrin nì tí wọ́n mú tùràrí wá. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Òórùn dídùn oúnjẹ inú ilé ìdáná lè mọ́ ọ lára débi pé àwọn ènìyàn yóò mọ̀ pé o ti dé ilé ìdáná tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ tí o bá lọ sí ibi tí àwọn ẹ̀mí èṣù ti ń ṣiṣẹ́, wọ́n lè lẹ̀ mọ́ ọ. Ìdí nìyí tí ìwé Òwe orí 21 ẹsẹ̀ 16 ṣe sọ pé ẹni tí ó bá ti yà kúrò lé ọ̀nà òye yóò máa gbé inú ìjọ àwọn òkú. Olùfẹ́, kò yẹ kí o wà ní ilé ijó níbi tí wọ́n ti ń gbọ́ àwọn orin tó ní ìmísí èṣù, tí onírúurú nǹkan búburú ti ń ṣẹlẹ̀. Ìwọ yóò máa ṣílẹ̀kùn ọkàn rẹ fún àwọn ẹ̀mí èṣù láti wọlé. Arákùnrin kan lọ sí ibì kan tí kò yẹ kí ó lọ, ó sì padà wá pẹ̀lú àwọn ẹ̀mí èṣù. Kò lè jókòó tàbí dìde dúró, ó kàn lè dùbúlẹ̀ bí ẹ̀fọ́. Wọ́n gbé e wá sí olú ìjọ Ìràpadà. Nígbà tí mo rí i, Ẹ̀mí Mímọ́ darí mi láti sọ fún un pé mo fẹ́ gbàdúrà pẹ̀lú rẹ, kúnlẹ̀. Ó ní mi ò lè kúnlẹ̀. Lẹ́yìn náà mo ní mo pàṣẹ fún ọ kí o wólẹ̀. Ó ní ní orúkọ ta ni? Mo fèsì pé ní orúkọ Jésù. Ó wá ní ìyẹn yàtọ̀. Bí ó ṣe ń wólẹ̀, mo gbàdúrà fún un, mo lé àwọn ẹ̀mí èṣù náà jáde kúrò lára rẹ̀, mo sì wí pé dìde sókè. Ó ní mi ò lè dìde sókè. Mo ní mo pàṣẹ fún ọ kí o dìde dúró. Ó wá wí pé ní orúkọ ta ni? Mo dáhùn pé ní orúkọ Jésù. Ó tún dáhùn pé ìyẹn yàtọ̀, ó sì dìde. Mo tún wá sọ fún un pé o lè máa lọ ilé kí o lọ wẹ̀ kí o sì lọ sí ibi iṣẹ́. Ó fèsì wípé mi ò lè rìn. Mo wí pé mo pàṣẹ fún ọ. Ó dáhùn wípé ní orúkọ ta ni? Mo ní ní orúkọ Jésù. Ó rìn lọ sílé fúnra rẹ̀, ó sì bọ́ láti ọjọ́ náà lọ. Ọ̀pọ̀ àwọn ènìyàn ló ní ẹ̀mí èṣù lónìí nítorí wọ́n lọ sí ibi tí kò yẹ, wọ́n sì kẹ́gbẹ́ pẹ̀lú àwọn tí kò yẹ. Nígbà tí o bá rìn pẹ̀lú àwọn ènìyàn tó ní ìwà bí Ọlọ́run tí o sì ń kópa nínú àwọn iṣẹ́ ìwà bí Ọlọ́run, ò ń pe ìwàláàyè Ọlọ́run láti máa bá ọ gbé. Nígbà tí o bá ń ṣe ìdàkejì, ò ń pe àwọn ẹ̀mí èṣù àti èṣù láti wá bá ọ péjọpọ̀. Èṣù kì í ṣe ọkùnrin jẹ́jẹ́, kò ní kúrò nítorí ọ̀rọ̀ rẹ ti sú ọ tàbí pé o rò pé àkókò òun rẹ̀ ti tó kí ó kúrò lọ́dọ̀ rẹ. Níbikíbi tó bá wọ̀, ó ní iṣẹ́ mẹ́ta láti ṣe. Níbikíbi tí èṣù bá wọ̀, ó ní iṣẹ́ mẹ́ta láti ṣe: láti jí, láti pa àti láti parun, bí a ti rí i kà nínú ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 10. Ọmọ Ọlọ́run, tí o kò bá fẹ́ wà nínú irúfẹ́ ìdè yòówù, sá fún gbogbo ohun tó jọ ibi, bí a ti rí nínú ìwé Tẹsalóníkà kínní orí 5 ẹsẹ̀ 22. Má ṣe gba èṣù láàyè lọ́nàkọnà bí Éfésù orí 4 ẹsẹ̀ 27 ti sọ fún wa, kí o bá lè di òmìnira rẹ mú nínú Kristi síbẹ̀. Kókó ẹ̀kọ́ yìí: yẹ irú ẹgbẹ́ tí o wà wò, yẹra fún àwọn ibi àti àwọn ènìyàn tó lè fà ọ́ sínú ìdè. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Númérì orí 3 àti orí 4 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Máa Tọ́jú Mi Jèhófà Ńlá. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́.
Ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.